Aláròye máa wí o.
Tinubu ń lọ sí China, èyí lohun tó ń lọ́ọ́ ṣe. Gbogbo ètò ló ti parí báyìí lórí bí ààrẹ ilé wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣe máa gbéra lọ sí orílẹ̀-èdè China láti lọ́ọ́ bá olórí orílẹ̀-èdè ọ̀hún, Ọ̀gbẹ́ni Xi Jinping, sọ̀rọ̀ lórí bí okòòwò tó dán mọ́rán ṣe máa wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. Ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù tó ń bọ̀, ìyẹn oṣù kẹsàn-án ọdún yìí, ni Ààrẹ Tinubu máa rin ìrìn àjò náà lọ sí ilẹ̀ China. Olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Ajuri Ngelale, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ làbújá lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 27 oṣù kẹjọ ọdún yìí. Ó ní yàtọ̀ sí pé Ààrẹ Tinubu máa ṣèpàdé pàtàkì pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè China, ó tún máa lo àsìkò náà láti bá àwọn iléeṣẹ́ bíi Huawei àti iléeṣẹ́ kan tó ń ṣe ojúnà rélùwéè, ìyẹn China Rail and Construction Corporation, CRCC, sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe máa wá sórílẹ̀-èdè Nàìjíríà. Fún ti iléeṣẹ́ CRCC yìí, wọ́n máa tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ ọ̀hún lójúnà láti bá wa ṣe àṣeparí ojú irin rélùwéè kan tó lọ láti ìlú Ìbàdàn sí Àbújá àti ti Èkó sí Kánò. Àtẹ̀jáde kan tó fi síta nípa ìrìn àjò náà lọ báyìí pé lẹ́yìn tí olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bá parí ìpàdé pàtàkì tó lọ ṣe pẹ̀lú olórí orílẹ̀-èdè China tán, ó máa ṣèpàdé míì pẹ̀lú àwọn iléeṣẹ́ bíi Huawei, CRCC àtàwọn iléeṣẹ́ míì. Ó sì dájú pé dídùn ní ọ̀sán yóò so lórí ọ̀rọ̀ ìpàdé tí wọ́n bá jọ ṣe. Yàtọ̀ sáwọn iléeṣẹ́ tá a dárúkọ wọ̀nyí o, Ààrẹ Tinubu máa tún ṣèpàdé pẹ̀lú àwọn iléeṣẹ́ bíi 10 míì lórí bí wọ́n ṣe máa wá dá iléeṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè wa láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni Ajuri Ngelale, tí í ṣe akọ̀wé ìpolongo àti tìròyìn fún ààrẹ orílẹ̀‐èdè yìí, ṣe sọ nípa ìrìn àjò tí Tinubu yóò rìn lọ sí orílẹ̀‐èdè China. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.